Will not stand here.
Ó láti jẹ́ pé ó ti dàrú máwọn òòṣà yẹn lójú.
Enough.
Èèyàn méjì máa wá kú nínú ìlú wa lálẹ́ yìí.
Yẹ kí ológun lọ́kàn rẹ̀ ó mọ̀ ṣeré létí omi. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tí ó wọ́n kọjá méjì.
A man whose house is on fire does not go to bed.
Àjà méjì.
Ó di dandan kí ariwo ẹkún ọ̀sùn agboolé kejì.
Àṣà kì í máa ṣe nǹkan àmúṣeré. Tradition is not a game.
Kò máa ṣẹlẹ̀ rí. Kí àgbààgbà méjì kí wọ́n forí ṣánlẹ̀ kí wọ́n sì rọ̀rùn alákejì.
Do not speak the words the spirit has not spoken. It's evil.
Is an abomination, and the whole village will face the consequence.
Nítorí ká lè gbàlú wálẹ̀ lọ́wọ́ òòṣà mùjẹmùjẹ.
Have a patient for me.
This pregnancy must be terminated.
Terminate what?
Save the child, and your tribe is renewed.
Nǹkan tó sọ ẹ̀mí Olúmọkùn ọmọ mọ́rí ẹ bá dẹni ẹ̀bọ̀rà.
Lógún ńlá bá ṣẹ́yọ.
Balance.
No.
Èyí ni ìbànújẹ́ tí ń dàpọ̀ máyọ̀.
An elder must die. The tribe of Ruga.
Showing soon on Shekere TV.